Ẹ̀yin tèmi o, agbami ìfẹ́, agbami ìfẹ́, agbami ìfẹ́, a kí yín nílé lóko o. A kí yín fún àjíǹde Jésù Kristi ọjọ́ òní. That power of resurrection á jẹ́ á ṣe ìyanu nínú ayé gbogbo wa. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, a kí yín o. A kí yín kú àjíǹde ọjọ́ òní o. Lónìí tí ń ṣe ọjọ́ àjíǹde Jésù Kristi, that power of resurrection á ṣe ìyanu láyé gbogbo wa. Ẹ ṣé, adúpẹ́ o. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. À ní ká kí yín lówùúrọ̀ yìí ni. Ẹ ṣé, ẹ ṣeun o, ẹ kú ìfẹ́. Agbami Ìfẹ́ TV ló ń kí yín o. Ẹ ṣé, adúpẹ́ o.
Torí Ọlátúnjí Aládélúkú mọ́nù lùkú mọ́nù ọkọ̀ bí yọlá.
Eba. Eba.
Ọ̀rẹ́ tàbí ní rísíkì yàtò Àfọlá Ṣadé. Ọ̀làdé Ọlátúnjí ẹni ẹni lẹ́ni ẹni. Tó bá dásìkò kan ẹ̀yẹ ní fídíò yìí máa paná yín. Àìní ọmọ tó pọ̀ láhùn mo máa paná yín.
Eba.
Ẹ̀sìn ìṣọdún lọ́wọ́ Àyìndé ń wá síkò. Tó bá dásìkò máa paná yín gbogbo ní fídíò. Àwọn ní fídíò.
Eba.
Wọ́n ti lábìtì kan Àyìndé ń wá síhù. Wọ́n á wá sí pàtí ẹ̀ record ẹ̀ ka sínú tape.
Eba.
Wọ́n á wá lọ ṣe sínú VCD. Wọ́n á ṣe advertisement. Wọ́n á máa ta káàkiri Àyìndé mọ́kọ́ làwọn abuse nìyẹn. Tó bá tásìkò máa paná yín. Aládé lukú mọ́nù Látúnjí kó má fi bínú. Èèyàn kan máa ṣiṣẹ́ iyebíye o.
Ẹ̀yin tèmi ní tòótọ́, ètò wa, ètò yín, èyí tá a mú wá lówùúrọ̀ yìí, òun ni àjíǹde Jésù yìí. Àtèmi àti ìwọ, má jẹ́ kó lọ lórí asán. Láàárín ọkọ àti ìyàwó, kí ni ohun tí ẹ rò yìí pé ó ti dòkú nínú ayé yín? Jésù Kristi tó jíǹde lónìí, ó ti sọ di àyè. Ṣé ìfẹ́ tó wà láàárín ọkọ àti ìyàwó, ṣóun ló ti di òkú ni? Ó ti gba ìyè látòní lọ, nítorí pé Jésù ti jíǹde. Ṣé ìmúnú ọkọ dùn ni àbí ìmúnú ìyàwó dùn ni kò ló ti rí bákan láti ọjọ́ pípẹ́? Ó ti gba àjíǹde Jésù látòní. Ìwọ ọkùnrin tó fẹ́ràn pé kó máa yan òdì, àjíǹde Jésù Kristi á tú ẹ sílẹ̀. Ìwọ obìnrin náà tó fẹ́ràn kó máa yan òdì, àjíǹde Jésù Kristi á tú ẹ sílẹ̀. Láàárín ọkọ àti ìyàwó, kò yẹ kí òdì yíyàn kó máa wà, nítorí pé ní time tẹ́ fi ń yan òdì yẹn, nígbà yẹn lẹ fún Sátánì láàyè kó máa dábìrà. So àjíǹde Jésù Kristi yìí kò wá lórí asán, ó wá láti wá tún ìgbésí ayé ẹnìkankan wá ṣe ni, nítorí pé ẹ̀jẹ̀ Jésù tó ṣàn lórí òkè Calvary kò lè lọ lórí asán, kò lè go in vain. Ó ní iṣẹ́ ìyanu kan pàtàkì, ìdí kan tó fi ṣàn lórí igi àgbélébù náà. So therefore, tá a bá rí ọkùnrin, ìwọ ọkùnrin tó mọdì yàn yẹ pé kò yàn ìyàwó ẹ̀ lódì báyìí, ah, in fact, wọ́n lè fún ẹ lóyè lórí ẹ̀. Àjíǹde Jésù yìí á tú ẹ sílẹ̀, á tú ẹ sílẹ̀. Àti yan òdì gan á wá ní ẹ lára, o ò ní lè máa yan òdì bó ti yan òdì tẹ́lẹ̀ mọ́. Ìwọ obìnrin náà tẹ́ pé kọ́kọ́ ẹ kó má tí ì sọ nǹkan kan, ẹ ti ní argument inú ilé, o ti pack ẹ up, o ti turn ẹ̀ sódì. Gbogbo wọn yẹn kò dáa. Àjíǹde Jésù á tú ẹ sílẹ̀, torí pé àjíǹde Jésù yìí, ó wá fún ìtúsílẹ̀ gbogbo wa ni, kò wá lórí asán. So therefore, that power of resurrection, ó níṣẹ́ ìyanu tó wá ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Àti èmi àti ìwọ àti ìdílé gbogbo wa, ó níṣẹ́ ìyanu tó wá ṣe fún wa. Ébà!
Mo fẹ́ rú ẹ̀ mọ́ Ajíwá sí o. After 25 minutes, Àyìndé mọ́kọ́ làwọn kẹ́ paná fídíò.
Ébà!
Ẹni tí ò bá wá gbọ́, wọ́n á bà fídíò ọ̀hún jẹ́. Olúwayé òní fújì. Ẹ máa wulẹ̀ fi bínú. Ẹni bá dẹ̀ kọ́ lọ́mọ ń pa Àyìndé ní wàásù kò dán mi wò kó wá rí pé. Ẹ̀dá mi máa jẹ́ ẹ̀ṣẹ̀ o, Àyìndé mi mẹ́lẹ̀ ṣẹ̀ o.
Ébà!
Àlàó Látìfù wálé ọmọ báyé. Nǹkan kan tó dùn ní ọmọ bọ́lá wọn mi ò máa ní fowó ṣe ní Nàìjíríà. A máa ń sọ cháàjì ara wa, Àyìndé ní Wàsíù. Tẹnìkan á máa bàjẹ́, àwọn èèyàn kan á máa da Àyìndé ní Wàsíù. Tá a bá dẹ̀ sọ̀rọ̀, àwọn kan á máa bínú. Anyway, wọ́n ń sọmọdé àgbélẹ̀rọ Àyìndé ní Wàsíù. Ẹni bá hùn ló lè bẹ́ẹ̀.
Ébà!
Ọmọ Fáròmí, Fáròmí yóò ní sọ̀rọ̀. Ẹ wo ìgbà tá a ṣòkú, bàbá wa bí ní ìyá nínú bí ní ẹ̀yùkú. Kàfárí mi kò dúró. Èmi ṣe pẹ̀lú inú mímọ́. Wọ́n dẹ̀ mú téèpù yẹn. Wọ́n lọ lẹ pósítà síta Àyìndé ní Wàsíù. Wọ́n tún fowó lé lórí. Wọ́n ṣe sínú VCD. Wọ́n release ẹ̀ sí gbòòrò Àyìndé ní Wàsíù. Àwọn ń gbowó sápò. Bàbá lòmùgọ̀, Olúwayé ní ìfújì. Wọn aka bíríìjì lẹ́kọ̀ọ́. Gbogbo wa la wọ́wọ́ wa Àyìndé ní Wàsíù. Màá fowó sẹ́kọ̀ọ́, màá náwó sí Ìjẹ̀bú Òde, màá náwó sí Kánò. Torí pé mo fọ́mọ nílé Aláwùsá Àyìndé mọ́kọ́ ọ̀lọ́ ọkọ̀ jẹ̀ èmi ládọ́ládé. Ẹ jẹ́ máa ṣeré lọ, ká máa ṣeré lọ.
Ẹ̀yin tèmi o, ẹ jẹ́ ká máa bá rí àníyàn lọ. Ẹ wò ó, even wo obìnrin tó yẹ pé o ṣì ń wo ojú Olúwa fún ọkọ, power of resurrection á pèsè ẹ̀ fún ẹ lọ́nà àrà, lọ́nà ìyanu. Àtàbá wá rí àwọn ìwà tó fa ìdíwọ́, ìdènà sínú ayé ẹ, bóyá tí ọkùnrin rí tó wò pé, ah, ṣébi tóun ti fẹ́ tó lọ, ṣé ohun tóun tún fẹ́ torí bọ̀ rèé, power of resurrection á yí ẹ padà sí rere. Nítorí pé kí ni, àsìkò yìí, àsìkò tó yẹ pé kí àwa obìnrin ká máa check ra wa, kí ọkùnrin náà kó máa check ara ẹ̀. Ó wà nílé ọkọ ni o, ò sí nílé ọkọ ni, gbogbo ẹ̀ náà kọ́ ni ọwọ́ ayé. Ìgbà míì, ìwà àwa èèyàn, àwa obìnrin tó bá dẹ̀ tú tá bá ń wo ìwà tá à ń wù, ìgbà míì a lè ríra wa tán. Ṣùgbọ́n tó bá ti ń rí ẹni tó ń pe àkíyèsí ẹ sí, bẹ̀rẹ̀ sí ní wò pé o ò lè ríra ẹ tán. Ó ń láti tó dẹ̀ ń ṣe ẹnìkan, tó ń ṣe ẹni méjì, ó ń láti jẹ́ ṣùgbọ́n tàbí ẹnìyẹn, o gbọ́dọ̀ work towards it láti lè rí jẹ́ kí nǹkan tó ń fẹ́ yẹn kó tó ẹ lọ́wọ́. Nítorí pé ọkùnrin ò ní wò ṣùṣù, kò sí bó ti lè dá tó, kó wá wò ṣùṣù, kó dẹ̀ ti rí àwọn ìwà tó jẹ́ pé ó mọ̀ pé ìwà yìí kò sí bóun ṣe lè manage ẹ̀, àti àtijọ́ di alẹ́ á nira, ọkùnrin yẹn máa sá ni. Tó bá dẹ̀ jóbìnrin náà ni tó ń rí àwọn ìwà tó jẹ́ pé ah, ah, tí kò lè dùn obìnrin nínú, àwọn ìwà tó jẹ́ pé ó máa máa jẹ́ kí inú obìnrin yẹn bàjẹ́ ni, kò sí obìnrin tó fẹ́ ra orí ẹ̀ wọbẹ̀. Àkúkú ní ó máa sàn ṣe ràdàràdà. Ohun tí ó máa wà lọ́kàn obìnrin yẹn nìyẹn. Tí ọkùnrin náà á máa wò yí pé kí ló wá dé àgbo àwọn obìnrin ẹ̀ tóun bá ti ṣe gbá, tóun ṣàwo fún wọn, ṣe lọ́ tún já òun sílẹ̀ pẹ̀lú gbogbo ohun tóun ṣe. Ìgbà míì, ohun tó jẹ́ priority fún obìnrin, ọkùnrin máa ń miss ẹ̀. Kò sí Kó jókòó wà pẹ̀lú obìnrin látàárọ̀ dalẹ́, tó o bá ní ìwà tí o fi ń wun obìnrin, tó jẹ́ pé ní obìnrin ló máa pè ẹ́ pé, "À, alágbájá, nǹkan báyìí, nǹkan báyìí." Àwọn nǹkan kan wà tó yẹ pé kò yẹ kí obìnrin máa pe àkíyèsí ọkùnrin sí. Tó bá ti ń pe àkíyèsí ẹ sí, nínú kí àrífín wà, nínú kí ìfẹ́ máa dínkù, nínú kó ìfẹ́ yẹn á yọ kúrò. Àgàgà tó bá wá jẹ́ èyí tí ò tí tẹ́ ẹ̀ tí fẹ́ra yín sílé, tẹ́ sì jẹ́ pé ẹ sì rọra ẹ sì ń kọ́ tira yín ní àbá, that courtship á ti wò yí pé there is no point. The same thing náà ọkùnrin o, kì í ṣe ọkùnrin nìkan o, both sides ni, vice versa. Tí obìnrin bá wà tó bá ní àwọn ìwà tí kò wúlò tó fún ọkùnrin láti lè sọ yí pé yes, torí àwọn ibì kan wà téèyàn lè wave síra wọn, but tó bá jẹ́ wípé téèyàn lè wave ẹ̀ dànù pé ok, eléyìí náà ò tí bá jù from, I mean, tó bá jẹ́ rúwà yìí lóní, èyí tó ní tó da yẹn, ó ìyẹn gangan ló jẹ́ priority fún obìnrin. Tẹ́ẹ̀ ní irú ọkùnrin bẹ́ẹ̀ kò ní worry. Ṣùgbọ́n tó bá jẹ́ èyí tó jẹ́ kó jẹ́ priority yẹn gangan ló ò ní, tó jẹ́ èyí tó yẹ pé kò fi bẹ́ẹ̀ relevant, ìyẹn ló kó sọ́wọ́, ọkùnrin yẹn máa sá ni, ó máa máa withdraw díẹ̀díẹ̀, tó bá tẹ̀ tí wá jẹ́ ẹni tó jẹ́ pé ó wà very very polite. Ẹ jẹ́ ká tún ṣe fàájì díẹ̀.
Láti 2005, condition kan lèèyàn fi lè record video. Ẹ gba fídíò lọ́wọ́ mi.
Power of resurrection yìí, ó wá fún ìyanu ni. Àwọn èèyàn máa, àwọn ẹlòmíì kò kí ń yé wọn tó.
Ẹ gba fídíò lọ́wọ́ mi.
Gbogbo ohun tí ò dáa tó bá kó sọ́wọ́ lóńgbà tí Jésù ti kú yẹn, tó ti kú yẹn, ló ti máa sọ fún Jésù pé ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lọ, kó máa ṣàn lọ, ò fẹ́ mọ́. Bó ti ń jíǹde, kó jíǹde fresh as well. Gbogbo ohun tó ti dòkú nínú ayé ẹnìkankan wa, ó ti bá ẹ̀jẹ̀ Jésù lọ. Power of resurrection, ó ti resurrect gbogbo ire ayọ̀ wa tó pé kó tó wa lọ́wọ́. Marriage tó ti dòkú, tó yẹ pé ọkọ àtìyàwó kàn ń gbé bíi kátà
Kéèyàn kan máa fọwọ́ pa mí lójú Àyìndé ọmọ pọ̀.
tó ń gbé bí ọ̀tá méjì. Power of resurrection kò wá lórí asán. Kó bẹ̀rẹ̀ sí ní wọlé ẹnìkọ̀ọ̀kan, kó máa fún yín, kó máa fún kí ìtúsílẹ̀ kó máa wà, kí ìfẹ́ tó yẹ kó wà láàrin ọkọ àti ìyàwó kó bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Kó tó wà fún nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní claim ẹ̀. Power of resurrection yìí, ó wà fún ìdílé ní gbogbo ìdílé, ìdílé ọkọ àtìyàwó, ìdílé ẹni tó ń wojú ọkọ, ìdílé ẹni tó ń wojú aya, ìdílé olúkálukú, fún ìdàgbàsókè, ìlọsíwájú ẹnìkankan wa ń tó wà fún nìyẹn. Bó ti ń resurrect gbogbo eré ayọ̀ àwa náà, ó jíǹde, ọkàn balẹ̀, ọ̀nà là. Gbogbo ìfẹ́ tó yẹ kó wà láàrin ọkọ àtìyàwó kó bẹ̀rẹ̀ sí ní gba jíǹde Jésù, kó dúró sáún, tí ò ní sí pé ọkọ ń da ìyàwó, ìyàwó ń da ọkọ. Gbogbo wọ̀nyẹn náà kò bójú mu. Kò mú ọkùnrin kó da ìyàwó ẹ̀, kò dẹ̀ mú obìnrin kó da ọkọ ẹ̀. Àwọn ìwà kan ló ìwà burúkú kan ló máa ń fi sínú ọkàn. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, tá a bá ti bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀jẹ̀, kí ẹ̀jẹ̀ Jésù kó ṣàn lọ, kí gbogbo power of resurrection kó wá mú ìwà tuntun kó bá Jésù jíǹde, tó yẹ kó máa rí lọ́wọ́ ọmọlúwàbí, kó máa rí lọ́wọ́ ọkọ àti ìyàwó, kó máa rí lọ́wọ́ ẹni tó ń wojú ọkọ, kó máa rí lọ́wọ́ ẹni tó ń wojú ìyàwó, kó ba lè rí ọkọ tiẹ̀, kó ba lè rí ìyàwó tiẹ̀. Ìwọ tó yẹ pé o ò tí ì lọ́kọ, gbogbo ẹnu ẹlẹ́nu razor ni ẹ́, o dẹ̀ ń wojú Ọlọ́run fọ́kọ. Ẹlẹ́nu razor ni ẹ́, o ní àtẹnumọ́, ọ̀rọ̀ kékeré wàá fẹ́ lójú, wàá sọ́ di ńlá, wàá wá ná Ọlọ́run ò gbàdúrà ẹ̀. Ọlọ́run kọ́, ìwọ ni kò check ara ẹ̀, ìwọ ni kò check ara ẹ̀. Power of resurrection má yẹ kó lọ lásán. Gbogbo àwọn ìwà burúkú yẹn, kẹ́jẹ́ Jésù kó ti bẹ, ó ti kó ní nínú ọkàn ẹ pé ẹ̀jẹ̀ Jésù ti ṣàn lọ, kó wá bẹ Ọlọ́run fún ìwà ọ̀tun tó máa fi ń ọkùnrin. Kò sí bóbìnrin náà ṣe lè dáa tó.
Àwọn ibi tí ṣùgbọ́n tàbí yẹn bá ti wà tó ti hàn sójú ayé báyìí pé ah ah, kí ló wá dé ní poroporo typewriter, gbogbo ọ̀rọ̀ tán kì í sọ níta tó jẹ́ pé ìta gangan ni wọ́n fi ló máa fi ń ṣe showcase, tó máa ń showcase ẹ̀. Gbogbo orú yẹn náà, kò sí bónítọ̀hún ṣe lè dá tó, kò sọ́kùnrin tó fẹ́ rárí wọbẹ̀, nítorí pé marriage inclusive, ó wà in package ní ìkóra ẹni níjàánu, ká fọwọ́ wọ̀tún, ká fọ̀tún wòsì, ká nírẹ̀lẹ̀. O ò lè máa fẹ̀dí ọkọ ẹ síta kó ló wà nínú marriage. O ò lè máa fẹ̀dí ìyàwó ẹ síta kó ló wà nínú marriage. Marriage yẹn kò ní rí bó ṣe yẹ kó rí. Tó bá tún wá jẹ́ obìnrin tó ṣì ń wojú Ọlọ́run fún ọkọ, àbọ̀kùnrin tó ń wojú Ọlọ́run fún ìyàwó náà, ìkọ̀kan náà náà ni. O gbọ́dọ̀ mọ bí èèyàn ṣe ń kó ara ẹ̀ ní ìjánu. O gbọ́dọ̀ mọ bí èèyàn ṣe ń fìfẹ́ òtítọ́ lò. O gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀. O dẹ̀ gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Kò sí bí obìnrin ṣe lè wà ní abẹ́ ọkùnrin tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run. Ah, ẹ jẹ́ àtúnṣe fàájì. Fàájì ń ṣàn, ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ní 2000
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Kò mọ̀ pé gbogbo ìbọn. Kò mọ̀ pé gbogbo ìbọn. Ọmọ ìbọn bá lẹ́tà sáyà mi. Ìjọba tún kọ ọpẹ́ wàá jẹ̀bi. Bó bá tún kọ ọpẹ́ wàá jẹ̀bi.
Yébà.
Bó bá tún kọ ọpẹ́.
Wàá jẹ̀bi yébà.
Ìjọba tún kọ ọpẹ́ wàá jẹ̀bi. Rashidatu mi. Anyway.
Yébà.
Àjọkẹ́ Rashida máa wò lẹ̀ máa rárá.
Yébà.
Rashida tún mi Àjọkẹ́ dé. Òkè Ìbàdàn nílẹ̀ òní ọ̀yọ́. Àjọkẹ́ Rashida tù. Ọmọ tó kẹ́ Ìbàdàn nílẹ̀ òní ọ̀lẹ̀ mọ́ gàgà níyà.
Yébà.
Àwọn tó jọ ìbí mi èjìrẹ́ wà ó.
Yébà.
Èjìrẹ́ àlejò lówó dé. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o. Ọkọ̀ bá bí èjì lọ́wọ́ lẹ́tọ̀ mi, ẹgbẹ́jọ́ bí mi èjì rẹ̀ gbẹ́jọ́ bí.
Ẹ wo ẹ̀yin tèmi, a máa mú ètò wá sí òpin, ṣùgbọ́n níwọ̀nba ìtabára wa sọ yìí náà, bẹ́ẹ̀ ni àbọ̀rọ̀ ni ó máa dénú, á dénú àwa ọmọlúwàbí, á dẹ̀ dodindi. Gbogbo ẹnu kọ́ náà la máa fi sọ̀rọ̀. Níwọ̀nba ibi tá a bá ti sọ, ibi tá a bá sọ parí sí náà, ó ti yé ọlọ́gbọ́n, ó ti yé olóye wípé ìfẹ́ ìṣọ̀kan òun nìkan, tá a bá wà nífẹ̀ẹ́ ìṣọ̀kan, òun ló ń gbogbo fi lè lọ. Kò ń ṣe ẹni tó wà, kò ṣe ọkọ àtìyàwó nìkan, àti ẹni tó tún sì ń wojú Ọlọ́run fọ́kọ, tó ń wojú Ọlọ́run fún aya. A nílò ìfẹ́ ìṣọ̀kan, a nílò ìfẹ́ ìṣọ̀kan. Ìfẹ́ ìṣọ̀kan ló lè mú ìfọ̀kànbalẹ̀ wá. Òun ló lè mú ìfẹ́ tó yẹ kó wà láàrin ọkọ àtìyàwó, òun ló lè mú wá. Tí èèyàn ò bá ní ìbẹ̀rù Ọlọ́run, kò lè gbé ilé ọkọ, nítorí pé wàá rí nǹkan míì tí ọkọ ẹ ṣe. Ìbẹ̀rù Ọlọ́run nìkan ló lè mú kó o mọ bó ṣe máa pe àkíyèsí ẹ̀ sí, tó o dẹ̀ máa mọ bó ṣe máa ṣe àgbékalẹ̀. Ṣùgbọ́n tó o bá ní ìbẹ̀rù Ọlọ́run, o ò ní ní ọ̀wọ̀ fún ọkùnrin yẹn. Bó o ṣe rí, bó ti bí ẹ nínú yẹn náà ló ṣe máa dáàbò. Ṣùgbọ́n tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run dẹ̀ ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, ọgbọ́n ìmọ̀ òye tó fi máa gbé kalẹ̀. Ṣe bọ́ Ọlọ́run ló lomi ẹran àti ẹ̀jẹ̀ ara rẹ̀? Ọlọ́run ló ń control ẹ̀, òun dẹ̀ ló ní ọkàn ẹ̀. Ọgbọ́n ìmọ̀ òye yẹn náà ló máa, Ọlọ́run ló máa fún ẹ, tó yẹ pé tó bá gbé kalẹ̀ tó ń wá tún wù ẹ́ pé ah, Kò ní choice than kó listen sí ẹ, kó dẹ̀ change. Wọ́n wá sọ pé ọkùnrin kì í, àwọn ọkùnrin Nàìjíríà, wọn kì í fẹ́, wọ́n ń fẹ́ sọ sorry. Ọkùnrin Nàìjíríà ń sọ sorry, ṣùgbọ́n ó ní bó bá ṣe gbé e kalẹ̀. Ìgbà tó ń gan máa fi sọ sorry, kò ní mọ̀, nítorí pé kí ni? Agídí kò lè ṣe, kò sí ní, kò sẹ́ni tí ò lè ṣe sorry. Obìnrin yẹn ń ṣe sorry, ọkùnrin ń ṣe sorry, ṣùgbọ́n àgbékalẹ̀ bó ti gbé síwájú ẹ̀, ọgbọ́n ìmòye tó fi gbé kalẹ̀, kò tiẹ̀ ní mọ̀gbà tó máa ṣe sorry. Nítorí pé kí ni? Ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀. Tó bá rẹ̀rẹ̀ sílẹ̀ fún ọkọ ẹ̀, wàá rí wípé at the end of ṣe ló máa dàbí ìgbà tó yẹ pé ìwọ ló tún wá ń wa ọkọ̀ náà, ìwọ ló wà in charge, nítorí pé ìrẹ̀lẹ̀ tó fi ń bá gbé, bó ti máa rí, ó máa rí bẹ́ẹ̀. Torí pé àwọn ọkùnrin tẹ́ ń wò yẹn, wọ́n like àpọ́nlé. Mo ti sọ nínú fídíò mi àkọ́kọ́, mo ti sọ nínú fídíò mi, tẹ́ bá wò ó. Kò sí ọkùnrin, wọ́n máa ń pè Nàìjíríà man, ẹ Nàìjíríà men ni o, ẹ wọ́n máa wà feel too big, wọ́n fẹ́ ṣe sorry. Kì í ṣe kí ṣáṣá, ó depend, ó depend. Àwọn obìnrin á ní kọ́kọ́rọ́ ta fi ń tú, ta dẹ̀ fi ń tì, ta fi ń ṣí, ta fi ń tì lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọkùnrin. Ọkùnrin á ṣe sorry ṣá ni, torí pé tó bá wà at fault, àgbékalẹ̀ bó ti gbé síwájú ẹ̀, kò ní mọ̀gbà tó jẹ́ pé òun gan á wá wù ẹ́ pé ah ah, ó ga, kò ní mọ̀gbà tó máa ṣe sorry. Ìyẹn mo ṣe sọ pé kò sí, ọkùnrin lè ṣe sorry. Àgbékalẹ̀ àwọn obìnrin, tá a bá máa gbé kalẹ̀, ká máa bẹ Ọlọ́run fún ọgbọ́n ìmòye, torí pé ọgbọ́n ìmòye ló lè ṣe o, ìbẹ̀rù Ọlọ́run ló lè ṣe o, tó jẹ́ pé àwa dàbí ìwọ ló ń wa ọkọ̀ náà, àwa dàbí ìwọ gangan ló wá wà in charge. Meanwhile, òun dẹ̀ lọkọ̀, òun ló lórí, ṣùgbọ́n a kàn ju ọwọ́ lẹ̀ fún ẹni, kò ní choice. Nítorí pé òfin tí ń ṣe ti Késàrì fún Késàrì, bí mo ti sọ nínú fídíò mi àkọ́kọ́, nínú kan náà àwọn fídíò mi, pé ó ṣe ohun tó yẹ kó ṣe, ohun tí Ọlọ́run yọ́nú sí, wàá wá rí wípé ọkùnrin yẹn ò ní choice. Nígbà tó gùn ìdílé ò bá jà, tó gùn ìdílé bá tiẹ̀ ń bá jà pàápàá, ìwà ìwọ gangan yóò máa mú kí ogun ìdílé náà kó máa wó palẹ̀ ni. Torí pé kí ni? Wọn ò lè bẹ́yìn méjèèjì nílé. Kò sí ohun tó dàbí bíi pé kéèyàn ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run dẹ̀ nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n, yóò máa fún ẹ ní ọgbọ́n ìmòye ni. Àjíǹde ara Jésù Kristi, àjíǹde Jésù Kristi, the power of resurrection, á bá gbogbo wa máa tó ilé wa. Obìnrin tó dẹ̀ ń wojú Ọlọ́run fún ọkọ, ọkùnrin tó ń wojú Ọlọ́run fún ìyàwó, àjíǹde Jésù Kristi ọjọ́ òní á jẹ́ kí ire náà kó tó olúkálukú lọ́wọ́. Ire ayọ̀, owó, ọmọ, ayọ̀, àlàáfíà ní gbogbo ọ̀nà, àtò gbogbo ohun tó olúkálukú ń retí. Torí pé kí ni? Wọ́n ní ìkúnlẹ̀ wa dọ́gba, ṣùgbọ́n ìbéèrè wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò dọ́gba. Ohun tó ibi tó ti jẹ́ ẹ̀dùn ọkọ̀ olúkálukú, power of resurrection á bá olúkálukú pàdé. Bó ti máa rí nìyẹn. Ṣe ṣùgbọ́n mo á fẹ́ kọrin kan o, ẹ̀yin ọkùnrin, ẹ má fi bínú o. Bíbélì ló sọ, èmi kọ́ ni mo sọ. Lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ àjíǹde o, àwa obìnrin ló kọrí Jésù, ẹ̀yin ọkùnrin tí sàpamọ́. Ṣe ti rí sí bá ṣe important? Kò síbi tẹ́ fẹ́ tì wá sí. Ẹ gbọ́dọ̀ máa gbà fọlọ́run lórí ọ̀rọ̀ wa ni. Lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ àjíǹde o, àwa obìnrin ló kọrí Jésù, ẹ̀yin ọkùnrin tí sàpamọ́. Ṣe rí ẹ̀kan absent lọ bí nǹkan míì ní àwọn obìnrin la tún kọrí Jésù. Ẹ rí bí ọ̀rọ̀ wa bó ṣe ká Ọlọ́run lára. Ẹ jẹ́ kó ọ̀rọ̀ àwa obìnrin, àwa ìyàwó yín, àwọn obìnrin kó máa ká ẹ̀yin ọkùnrin lára. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Ìpàdé tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ máa bọ́bù ẹ̀yin, àwa lá máa wá, ẹ̀yin náà lá sì máa bá. Kó tó tún dọ̀sẹ̀ tó ń bọ̀, mo kí gbogbo yín pé ọ̀sẹ̀ ayọ̀ òun lọ́lọ́run máa ṣe fún wa. Àjíǹde Jésù Kristi, power of resurrection, á jẹ́ kiri ayọ̀ wa kó tó wa lọ́wọ́. Ó dìgbà.